الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما وبعد. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó sọ ẹ̀mí wa di ìrọ̀lẹ́ yìí. Ìtẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tá ń ṣe nínú tírà Umdatul Ahkam tí a fa Abdulgani Al-Maqdisi, Ọlọ́run ọba kí ó yọ́nú sí. A wà lórí Kitabul Janaiz ọ Babul Janaiz, ojúpọ̀nà tó ń sọ̀rọ̀ lórí aljanaiz, ìsìnkú, ìwẹ̀kú àti àwọn tó rọgbà mọ́. A ti ṣe àlàyé lórí àdísì alákọ̀ọ́kọ́ tí àdísì Abu Huraira. Bákan náà la ṣe àlàyé papọ̀ lórí àdísì Jabir, èyí tó tẹ̀lé Jabir ibn Abdullah. So ní ìsìn tí a ń sọ̀rọ̀ lórí ìwẹ̀kú, a ó rọra fo àdísì ẹlẹ́ẹ̀kẹta ru, èyí ni àdísì Abdullah ibn Abbas. Bẹ́ẹ̀ náà ni àdísì Aisha, torí pé àwọn ohun tí wọ́n ń sọ̀rọ̀ bá wọn ní alkafan àti ìrun kíkí. So ìgbà tó sì jẹ́ pé à ń sọ̀rọ̀ lórí ìwẹ̀kú ni, àdísì tó tẹ̀lé wọn òun náà ni àdísì Ummu Atiyya àti àdísì Ibn Abbas tó tẹ̀lé ti àdísì Ummu Atiyya. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀ lórí ìwẹ̀kú. Dé tó jẹ́ pé àdísì Ummu Atiyya òun gangan ni aslu, ó ní gbòǹgbò tó sọ̀rọ̀ lórí báwo la ṣe ń wẹ̀kú nínú gbogbo àwọn súnà Nabi sallallahu alayhi wa sallam. Hadisi náà ó ní an Ummi Atiyya al-Ansariya qalat dakhala alayna Rasulullah sallallahu alayhi wa sallam hina tuwuffiyat bintuhu Zainab فقال أكسلنها ثلاثا أو خمسا أو أكثر من ذلك إن رأيتن ذلك بماء وسدر، وجعلنا في الآخرة كافورا أو شيئا من كافور، فإذا فرغتن فآذنني، فلما فرغنا آذناه فأعطانا حقوه فقال أشعرنها إياه، يعني إزاره. وفي رواية أو سبعا، وفي رواية ابدأن بميامنها ومواضع الوضوء منها. وأن أم عطية قالت وجعلنا رأسها ثلاثة قرون. حديثي أgbàwálátì ọ̀dọ̀ Ummu Atiyya al-Ansariya ará Madina qalat, ó sọ pé dakhala alayna Rasulullah sallallahu alayhi wa sallam, anabi sallallahu alayhi wa sallam ó wá sí ọ̀dọ̀ wa hina tuwufiyat bintu Zainab, nígbà tí ọmọ rẹ̀ tí ń jẹ́ Zainab tó ṣaláìsí. Faqala ní anabi sallallahu alayhi wa sallam ló bá sọ pé aksilnaha thalathan, ẹ wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, aw khamsan, abẹ́ márùn, aw akthara min dhalik, àbí jù bẹ́ẹ̀ lọ, in ra'aytunna dhalik, tí ẹ bá rí pé ó ní ìdí láti wẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí bùkátà bá ń bẹ láti wẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bima'in wa sidirin, ẹ wẹ̀ pẹ̀lú omi àti sidir. Sidir èso ní èso gini, rò pé àwa náà mọ̀ ó wà níbí. Waja'alna fil akhirati kafura, ìwẹ̀ ìgbẹ̀yìn ẹ fi káfúr sínú ẹ̀, aw shay'an min káfúr, àbí nǹkan kan nínú káfúr, èyí ni pé nǹkan tó jọ káfúr. Fa idha faragtunna fa'adhinnani, tẹ́ ẹ bá ṣe tán ẹ kàn sí mi, èyí ni pé tẹ́ ẹ bá wẹ̀ tán ẹ kàn sí mi. Falamma faragna adhannahu, nígbà tá a wẹ̀ tán la bá kàn sí anabi sàlá ìgbẹ́ tó àti wẹ̀ tán o. Fa'atana hakwahu, ló bá fún wa ní aṣọ rẹ̀, ló bá sọ pé ash'irnaha iyyahu, ó ní ẹ fi bò ó.
Tẹ́lẹ̀ ash'ir òní kó jẹ́ pé òní ọkàn ara ẹran kẹ́ tó fi aṣọ míì sí. Yaani izarahu ay hakwa, ó ní òní izar, èyí ni pé ó ní aṣọ tó máa ń dàbí ìró. Àti sọ fún wa pé nínú tradition àwọn Arab tẹ́lẹ̀, wọ́n máa ń rorò, àwọn míì sì tún ń ro dìsìn. Wọ́n á ró ọ̀kan, wọ́n á fi ọ̀kan bora. Àwọn míì ń ro dìsìn. Nígbà mo ṣẹ̀ṣẹ̀ wọ jámíà, mo rí ẹni ó rorò tó sì fi kan bora, tó sì tún wá wọ irú ìborùn. Ṣé ìborùn ní àwọn obìnrin máa ń wọ̀ lọ́dọ̀ wa bí? Ọkùnrin bí wọ́n bá tiẹ̀ wọ́n dòrè ráwà nínú. Wọ́n ní èwo ló dé obìnrin nù jámíà, àṣé kìí sóbe. So àwọn a máa ró ìró. Ìró yẹn náà ń pè ní izar. So nígbà tá a ṣe tán ló bá fún wa pé kó jẹ́ ká fi tẹ́lẹ̀ ohun tí a fi bò lára. Nínú àdìsí míì ó ní aw sab'an, ẹwẹ́ lẹ́ẹ̀mẹ́ta, abẹ́ márùn, abẹ́ méje, àbí jù bẹ́ẹ̀ lọ tẹ́ bá rí i pé ó ní bùkátà. Ó ní ibda'na bima yaminiha, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú agbọ̀n ọ̀tún rẹ̀, wa mawadi'il wudu minha, àti àwọn ààyè àlùwàlá lára ẹ̀. Wa anna Ummu Atiyya qalat, ipe Ummu Atiyya ó sọ pé wa ja'alna ra'saha thalatha qurun, làwa fi irun rẹ̀ adi ní ìdí mẹ́ta, àwa sọ́lẹ̀ sí ẹ̀yìn rẹ̀. Hadithi wọ́n gbà láti ọ̀dọ̀ Ummu Atiyya al-Ansariya. Obìnrin, gẹ́gẹ́ bí Imam an-Nawawi bó ti sọ nínú tírà Tahdhibul Asma wal Lughat nígbà tó ń ṣe tarjama Ummu Atiyya, ó ní hiya min fadilati sahabiyat, ó wà nínú àwọn alápọ̀nlé nínú àwọn sahabi anabi sallam tọ́jú obìnrin, wal ghaziyat, àtàwọn tó máa ń jagun. Èyí ni pé jagunjagun lobìnrin náà, ó máa ń jagun pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam. Wa kanat taksilu almayitat, ó wá jẹ́ òní máa ń wẹ àwọn òkú tán bá jóbìnrin. Wa hiya allati ghasalat bintu rasulillahi sallallahu alayhi wa sallam, òun ló wẹ ọmọ anabi sallallahu alayhi wa sallam tí ó tá dárúkọ rẹ̀ nú àdìsí pé Zainab ni. Orúkọ obìnrin ó ní Nusayba. Nusayba ló kọ obìnrin náà. Ummu Atiyya kúníyà ni. Náà. Dakhala alayna Rasulullah sallallahu alayhi wa sallam hina tuwufiyat bintu Zainab. So Ummu Atiyya ló wá ń sọ pé anabi sallam ó wọ ọ̀dọ̀ wa wá nígbà táwọn wà pẹ̀lú ẹni ó kú, nígbà tí ọmọ rẹ̀ Zainab tí ó kú. Nínú àdìsí riwaya yìí wọ́n dárúkọ tani ọmọ ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn riwaya wọn ni bíntu Rasulillah, wọn ò dárúkọ tani ọmọ náà. So riwaya yìí ó ti clear rẹ̀ fún wa pé ẹni ó kú ngbà yẹn o, Zainab ni. Tawa ni Zainab? Zainab ọmọ anabi sallallahu alayhi wa sallam ni, ó ń sì la kọ́ bí ọmọ ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam wọ́n bí Zainab lẹ́yìn nígbà tí anabi sallallahu alayhi wa sallam wà ní ọmọ ọdún 30. Wọ́n máa ń sọ pé anabi wà ní ọmọ ọdún 25 ní, so lẹ́yìn ọdún 5 náà ṣẹ̀ṣẹ̀ wá bí Zainab. Zainab yìí ó kú ní ọdún kẹjọ nígbà tí wọ́n ṣe hijira, lẹ́yìn hijira anabi sallallahu alayhi wa sallam. Abu Umar ibn Abdulbar ó ní Zainab yìí akbaru banatihi, ó ní ọmọ rẹ̀ tó dàgbà jù. La khilafu fi dhalik, kò sí ìyapa ẹnu ní ọ̀dọ̀ àwọn olùmọ̀. Ó fẹ́ ọmọ àǹtí ẹ̀, èyí ni pé màmá ọkọ Zainab, ọmọ ìyálòun àti Khadija ìyàwó anabi sallallahu alayhi wa sallam. Ó ní Abul As ibn Rabi' al-Abashi, òun ló fẹ́. Àwọn méjì ni anabi sallallahu alayhi wa sallam fi lọ́kọ ńgbà náà, Zainab àti Ruqayya. Ruqayya yẹn fi ọ̀kan nínú àwọn ọmọ Abu Lahab.
So nígbà tí tabbati yada Abu Lahab tó sọ̀kalẹ̀, Ọlọ́run sì wá ṣe kò tí ṣe bìnà, ẹni pé kò tí súnmọ́ ọmọ anabi sallallahu alayhi wa sallam nígbà náà. Ni gbogbo àwọn ọmọ tí anabi sallallahu alayhi wa sallam fi lọ́kọ, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ bá ọkọ wọn ipe kí wọ́n kọ̀ wọ́n lẹ̀, àwọn fi wọn fún wọn ní ìyàwó míì, káwọn fi dá anabi sallallahu alayhi wa sallam kó fi dá la. So wọ́n á lọ bá ọkọ Zainab, ló wá ní à òun ò ní fi ìyàwó òun lẹ̀ fún kankan, torí pé ìyá ẹ̀ àti mama Zainab ọmọ àyà ni wọ́n. Bí ó tiẹ̀ ṣe bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò tí gbẹ̀sìn náà gbà náà, ó ní òun nífẹ̀ẹ́ ìyàwó òun, ò ní filẹ̀. But nígbà tó sì jẹ́ pé kò gbẹ̀sìn, àwọn èèyàn sì ń ṣe ìjìra lọ sí Medina. Zainab náà láti ṣe ìjìra bí ṣe bẹ́ẹ̀ kò ní lè gbèlú, torí pé bàbá rẹ̀ ò sí ń lù mọ́, àwọn tí wọ́n lè jẹ́ bí ìgágá fún ò sí ń lù mọ́. Lòun náà bá gbéra láti ṣe ìjìra. Ó wà lójú ọ̀nà, ọkọ ẹ̀ gangan fúnra ẹ̀ ló fi ẹni tí ó sìn lọ sí Madina. Nígbà tí ó wà ní ojú ọ̀nà làwọn ará Mẹ́kà wọ́n bá tẹ̀lé. Nígbà wọ́n tẹ̀lé, arákùnrin kan wọ́n ń pè ní ó kọ arákùnrin náà ọ̀rọ̀ àṣẹ fìntìfìntì bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé òun náà padà wá gbẹ̀sìn o. Arákùnrin yẹn òun ló wá súnmọ́ Zainab nígbà tí wọ́n bá níbi tí wọ́n ti bá wọ́n á ní kó padà sí Maka, wọ́n á lóun ò ní padà. So arákùnrin yẹn ló wá tì bí ó ti tì ló bá bẹ̀rẹ̀ sí rébọ́ láti orí òkè. So ń gbọ́ rébọ́, ó ṣèṣe pé àwọn ẹ̀jẹ̀ wọ́n bà ara ẹ̀jẹ̀. So àwọn èṣe tó ṣe yẹn ló wá wà pẹ̀lú ẹ̀ títí ọdún 8 kó tó di pé ó wá ṣaláìsí nínú àìsàn náà. So ṣùgbọ́n síwájú kó tó ṣaláìsí yẹn, ọkọ ẹ̀ ó wà nù àwọn tí wọ́n mú ní ogun Badar. So but nígbà tó pé up till now wọ́n mú Zainab kúrò torí pé òun kọ̀kọ̀ gba ẹ̀sìn ni. So Anabi sallallahu alayhi wa sallam ló wá ṣe ìdẹ̀kùn fún nígbà tí wọ́n fún àwọn ará Badar ní ààyè láti ṣe fìdáwò ara wọn, ẹni pé ẹni ó bá lówó yóò sanwó láti fi gbára ẹ̀ kalẹ̀. Ìdí ni pé lásìkò yẹn àwọn mùsùlùmí nídìí irú nǹkan báyẹn, torí pé òǹkálùkù wọn wọ́n fi Mákà lẹ̀ pẹ̀lú dúkìá wọn ni, wọn àjẹ́ kí wọ́n mú gbé dúkìá wọn jáde. And then ogun Badar gan fún rẹ̀ ó ṣẹlẹ̀ nítorí pé àwọn ará Mákà wọ́n fẹ́ clear àwọn ojú ọ̀nà tí wọ́n ti máa lọ ṣe tìjára wọn. So ńgbà tó jẹ́ pé wọ́n gba dúkìá tàwọn mùsùlùmí kalẹ̀ sí Mákà, lànàbí wa ni tó àwọn tí wọ́n gba dúkìá yìí o, àwọn náà ń kó dúkìá kọjá. Ọ̀ya ní ìsìn ẹ wá lọ, ẹ lọ gba dúkìá wọn exchange fún dúkìá yìí tó gbà kalẹ̀ ní Maka. So wọ́n sè yẹn ló wá dá ogun Badar sílẹ̀. So ń gbà wọn amú wa ní kún fún wọn ní time àti ṣe fìdá. So anabi sallallahu alaihi wasallam gangan fúnra ẹ̀ ló yọ owó lápò ààrẹ ló wá fún ọ̀kan náà àwọn sàábẹ̀ láti lọ ṣe fìdá wo Abul As. Ló wá padà sí Maka. Ńgbà wá padà sí Maka, ó lọ láti lọ sẹ́tù àwọn gbogbo àwọn tí ó bá jẹ́ ti àwọn nǹkan àwọn èèyàn sódà yóò fún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀. Ló wá padà wá sí Medina, ó wá gbẹ̀sìn. So ohun tí ó wà nù kísọ̀ rẹ̀ ni pé wọ́n á ṣe igi tuntun, ẹni pé wọ́n á ṣe ànábì ò so igi tuntun pẹ̀lú ẹ̀, ó dá Zainab padà sí ọ̀dọ̀ rẹ̀ ni pẹ̀lú igi àkọ́kọ́ láti wọ́n ti ṣe nígbà jahiliya.
So léè tó fi hàn pé tí àwọn tí wọ́n bá jẹ́ mùsùlùmí àmì tí wọ́n bá jẹ́ kèfèrí ọkọ láyà, lẹ́yìn bá wọ́n bá gbẹ̀sìn kan, a need àti ṣe yìgì tuntun fún wọn. So lẹ́yìn ọdún mélòó tí ó gbẹ̀sìn ń bọ̀ padà wá, wọ́n dá Zainab padà sí ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú yìgì àkọ́kọ́ tí wọ́n ti so. So àìsàn tí ó wà lórí ẹ̀ níbi títì tí wọ́n ti yẹn, ó ní ó ṣe okùnfà ikú ẹ̀. غسلت أم عطية ابنتي النبي صلى الله عليه وسلم. Ummu Atiyya tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn ọmọ méjì nínú àwọn ọmọ Ànábì sallam ló wẹ̀. Àti sọ pé òun gangan ló máa ń wẹ̀ òkú tí kì bá ṣe pé bọ́yá ó nídìí. Ibùn gan àwọn sahaba àti àwọn tabi'in wọ́n lọ máa ń kọ́ báwo la ṣe wẹ̀kú ní ọ̀dọ̀ rẹ̀. Òun ló wẹ̀ Zainab àti Ummul Kulthum, Ummu Atiyya yìí. Gbogbo àwọn ọmọ Ànábì sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bá a ti mọ̀, wọ́n kú ní ojú Ànábì sallallahu alayhi wa sallam, àyàfi ẹyọ kan péré, òun náà ni Fatima. Òun náà sì kú lẹ́yìn oṣù 6 tí Ànábì sallallahu alayhi wa sallam fi ayé lẹ̀ ni. Naam. Bákan náà ó wá nú ẹgbàá wọ́rọ̀ pé Ànábì sallallahu alayhi wa sallam kò sí nílé nígbà tí ọmọ rẹ̀ Ruqayya tó kú, ó wà ní Badar lásìkò náà. Naam, hadith Ummu Atiyya yìí, àwọn afáàní ó ní aslu fi ghasli almayit. Níbẹ̀ làwọn àfáà tí wọ́n fi máa ń wo kí ni ìdájọ́ wíwẹ̀ òkú. Bákan náà àwọn tabi'un wọ́n máa ń lọ gba ìmọ̀ wíwẹ̀ kú lọ́dọ̀ Ummu Atiyya. Gẹ́gẹ́ bí Muhammad ibn Sirin, ó máa ń lọ sí ọ̀dọ̀ Ummu Atiyya láti lọ kọ́ báwo láti wẹ̀kú. Gẹ́gẹ́ bí àwọn Qatada, àwọn Anas ibn Malik, sọ̀hábà ló, ṣùgbọ́n àwọn ọmọdé nígbà yẹn. So àwọn jáwọn tí wọ́n máa ń lọ sí ọ̀dọ̀ Ummu Atiyya láti lọ kọ́ báwo láti wẹ̀kú. Ìdínú tí Imam Malik tó fi sọ pé laysa fi hadithi ghasl al-mayyit arfa min hadithi Ummu Atiyya. Kò sí hadisi kan níbi ìdájọ́ wíwẹ̀kú tó dàbí hadisi Ummu Atiyya, wala ahsanu min, kò sí ètò dáa tó. Torí pé nínú ẹ̀ láti mọ̀ pé àwẹ̀kú lẹ́ẹ̀mẹ́ta, àbí káwẹ̀ lẹ́ẹ̀márùn, àbí káwẹ̀ lẹ́ẹ̀méje, àbí ká tiẹ̀ wẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Níbẹ̀ láti mọ̀ pé a ó kọ́kọ́ wẹ̀kú ní agbọ̀n ọ̀tún àti àwọn ibi tí àwọn àyè àlùwàlá lára ẹ̀. Naam, wọ́n ní faqala iksilnaha thalathan, ẹwẹ́ lẹ́ẹ̀mẹ́ta, aw khamsan, abẹ́ márùn, aw akthara min dhalika, àbí kó jù bẹ́ẹ̀ lọ, in ra'aytunna dhalik, tẹ́ bá rí bẹ́ẹ̀. Eléyìí fi hàn pé sunna oníkàwẹ̀kú ní wítìrì mẹ́ta àbí márùn àbí méje àbí mẹ́sàn. So Ibrahim an-Nakha'i ó ní ghuslul mayyit wítìrì, wíwẹ̀kú wítìrì ni, wa kafnuhu wítìrì, bẹ́ẹ̀ náà ni alkafani, ṣíṣe aṣọ bóra rẹ̀, òun náà láti jẹ́ mẹ́ta. Wa tajmiru wítìrì, bákan náà tajmir ó ní tabkhur, tùràrí tá fi sí ara aṣọ gangan fún rẹ̀. Nígbà tá a bá tẹ́ alákọ̀ọ́kọ́ sílẹ̀, a fi tùràrí wọn, a tún tẹ́ ẹlẹ́ẹ̀kejì lé lórí, a fi tùràrí wọn, ẹlẹ́ẹ̀kẹta a tún tẹ́ lórí, a fi tùràrí wọn. Olóhùn náà aláti ṣe ní wítìrì. Wọ́n ní Ibn Qudama ó ní anabi sallallahu alayhi wa sallam ó fi gbogbo àwọn nǹkan tí a ó ṣe nígbà tá a bá ń wẹ̀ kó fi wọ́n sí wítìrì. Wala yuqta illa ala wítìrì. So a ní fílẹ̀ àyàfi kó jẹ́ pé lórí wítìrì. Nígbà tá a bá wẹ̀ àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, tó bá ti di pé ó mọ́, kò sí ẹ̀gbin kankan lára ẹ̀ mọ́, faqat, á filẹ̀ bẹ́ẹ̀. Tí ẹ̀gbin bá wá wà tí ó ní ìdìbò àwẹ̀ lẹ́lẹ́ẹ̀kẹrin, aláti fi kan kún kó jẹ́ wítìrì. Naam. So bet ìyapẹ́ ẹnu wà lọ́dọ̀ àwọn olùmọ̀, ṣé a lè fi kún méje tó wà nù hadith? Ṣé a lè fi kún méje yẹn tó wà nù hadith? Imam Ahmad òun ní la yuzadu ala sab'i, A ní fi kún olórí méje. Wal aslu fi hadha qawlu nabi sallallahu alayhi wa sallam iksilnaha thalathan aw khamsan aw sab'an. Ẹ̀rí rẹ̀ ni pé ànábì ní ẹ wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, abẹ́ márùn, abẹ́ méje. Ṣùgbọ́n àwọn afáwa sọ pé ṣé ẹ wá gbàgbé pé ànábì sallam náà ló tún wá sọ nínú àdìsàn pé aw akthara min dhalik, àbí jù bẹ́ẹ̀ lọ, in ra'aytunna dhalik, tẹ́ bá rí pé bùkátà rẹ̀ ń bẹ. Torí ìdí èyí a lè fi kún méje tí ìdí bá wà. Tó bá ta fi kún méje yẹn gẹ́gẹ́ bí mẹ́sàn-án for example, ìgbà yẹn a lè dá dúró torí pé àwọn tí ó máa jáde tá a fi wẹ òkú lẹ́ẹ̀mẹ́sàn-án, ajẹ́pẹ́ kí ní ẹ̀ ò ní stop. So ìgbà yẹn lásìsẹ́ wá fi òwú dí gbogbo àwọn ibi tí nǹkan máa ti ń jáde lára èèyàn gẹ́gẹ́ bí etí àti ojú àti ẹnu àti dubur. Naam. Naam. Ọ̀rọ̀ rẹ̀ tó ní bima'in wa sidrin wa ja'alna fi akhirati kafura aw sab'an min aw shay'an min kafur. Ẹ wẹ̀ pẹ̀lú omi àti sídìr, ẹ fi wíwẹ̀ kẹ́yìn ẹ fi kafur sínú ẹ̀. Níbí àwọn afáàṣe ìyapa ẹnu lórí fífi wíwẹ̀ òkú pẹ̀lú sídìr àti kafur níbi ìgbẹ̀yìn yẹn. Ìyapa ẹnu wọn ni pé ṣé nígbà tá a bá wẹ̀ ìkẹyìn yẹn, omi àti káfúrù nìkan ni àbí mẹ́tẹ̀ẹ̀ta náà ni, omi àti sídìr àti káfúrù? So Ibn Abdulbar ó ní aktharu ulama an yuksala almayyit alghaslata alula bima'in safi. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ wọ́n sọ pé ká kọ́kọ́ wẹ̀ kú pẹ̀lú omi nìkan. Wa thaniyati bima'in wa sidr, ẹlẹ́ẹ̀kejì omi àti sidr. Wa thalithati bima'in fihi kafur, ẹlẹ́ẹ̀kẹta pẹ̀lú omi àti kafur. Bẹ́t kò ṣe bẹ́ẹ̀ ló ṣe wá nínú hadith. Nínú hadith nígbà Ànábì ní ẹ wẹ̀ pẹ̀lú omi àti sídìr lẹ́ẹ̀mẹ́ta abẹ́ márùn abẹ́ méje, lẹ́yìn tó fi hàn pé gbogbo wíwẹ̀ yẹn sídìr àti omi máa wà nínú ẹ̀. Ìgbẹ̀yìn yẹn àti sídìr àti omi àti kàfóòr òun náà la fi sí ìgbẹ̀yìn. Eléyìí ni àwọn olùmọ̀ almuhaqqiqun táwọn lọ lórí ẹ̀. Bẹ́t wọ́n aṣọ ni pé Anabi sàlám fún ní aṣọ yẹn, ó sì ní kí ó tẹ́lẹ̀ ara rẹ̀, ẹni pé kó jẹ́ òní ó wà ní ara ẹ̀rìn. Àwọn afáàmì wọn ní anabi sàlám ṣe yẹn torí tabarruk ni, albarka ara anabi sàlám, torí anabi ti wọ aṣọ náà, so albarka ń bẹ lára aṣọ yẹn, kí ọmọ yẹn kó lè rí albarka ara anabi sàlám nù ara so àwọn afá wọn sì gbà pé lóòótọ́ ni ṣíṣe bẹ́ẹ̀ torí albarka ni. Ṣùgbọ́n ṣé eléyìí wá lè di ẹ̀rí kí àáfà kó náà mú aṣọ tiẹ̀ fún èèyàn kí wọ́n fi tẹ́lẹ̀ òkú tó kú torí àlùbáríkà? Ẹni pé eléyìí, ṣé a lè fi eléyìí sẹ̀rí pé ó tọ́ súnà ká máa wá àlùbáríkà pẹ̀lú athar gẹ́gẹ́ bí nǹkan ara ẹni òkú, ẹni ire, for example gẹ́gẹ́ bí omi àlùwàlá ẹlòmíì tó jẹ́ ní ire, gẹ́gẹ́ bí kẹ̀lẹ̀mbẹ̀ rẹ̀ àbí itọ́ rẹ̀ àbí nǹkan tó bẹ́ẹ̀ lọ. Wọ́n ní amma ittikhadhu hadha dalilan ala tabarruk bi athari salihin wa libasuhum. Àmọ́ ká wá sọ pé eléyìí ni ẹ̀rí tá a fi ṣe pé ó tọ́ ká máa wá àlùbáríkà pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ nǹkan ara àwọn ẹni rere, fa ghayrun sahih, eléyìí kò tọ́, kìí sòdodo ni. Lianna atharu nabi laysat ka athari ghayrihi, torí albarka ara nabi kò dàbí albarka ẹlòmíì. Wala yajuzu at-tabarruk bi athari salihin, kò tọ́ ká wá albarka pẹ̀lú nǹkan ara ẹlòmíì tí kìí ṣe anabi sallallahu alayhi wa sallam. Li'adamu wurudi dhalika ani sahabati kiram, Torí pé ààrí pé ànábì àwọn sàábẹ́ ànábì sàlám ṣe wọn wá àlùbáríkà pẹ̀lú nǹkan rẹ̀ lòmí yàtọ̀ sí ànábì sàlám. Lẹ́yìn ìgbà tí ànábì sàlám ti fàyè lẹ̀ tán, wọn àtún máa lọ gba omi àlùwàlá ẹlòmíì, àbí kí wọ́n lọ gba omi àlùwàlá Abubakar, àbí ìtọ̀ Abubakar, àbí kẹlẹ̀ǹbẹ̀ Abubakar, àbí kí wọ́n ní àwọn gba aṣọ ara tí Abubakar ti wọ̀. Kò sí ẹnì kankan nù àwọn sàhábà tí wọ́n ṣe fún. Léè tó fi hàn pé anabi sallallahu alayhi wa sallam nìkan ni nǹkan yẹn tọ́ sí. Ìdí náà tó fi jẹ́ pé àwọn sàhábà gangan fún rẹ̀ wọ́n kọ̀ fáwọn èèyàn láti máa ṣe tó bá jọba wọn. Gẹ́gẹ́ bí Sayyidina Umar, ó ní innama halaka man kana qablakum annahum ittakhadhu athari anbiya'ihim biya'an. Wípé n tó pa àwọn ìjọ kan tó pa wọ́n rẹ́nu láwọn tó ti wá síwájú yín, torí pé wọ́n bẹ̀rẹ̀ sí mú àwọn nǹkan tó jọ mọ́ nǹkan ara ànábì wọn, wọ́n sọ di nǹkan ìjọsìn, wọ́n sọ di tí wọ́n máa sìn. So kò tọ́ láti máa gba itọ́ ẹlòmíì wípé àáfàá ni àbí wòlíì ni àbí kẹlẹ̀ǹbẹ̀ rẹ̀ àbí omi àlùwàlá rẹ̀ ká máa fi para ká máa mú, eléyìí kò tọ́ pẹ́ẹ́pẹ́. Náà ọ̀rọ̀ rẹ̀ tó ní ibda'na bí mayaminiha, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn agbọ̀n ọ̀tún rẹ̀, wa mawadi'ul wudu' minha, àti àwọn àyè àlùwàlá. A sọ ní ọ̀sẹ̀ tó kọjá, a tún rìpíìtì ẹ̀ ní ṣókí. Ó ní pé tí a bá fẹ́ wọ̀ ẹ̀kú, a ó tẹ́ òkú yẹn sí orí irú tébù báyìí tí ó gbà á. Ànẹ́ńkárí pé ààyè tó má ni ààyè tó sì wà ní bíbò tí àwọn èèyàn ò ní máa rí. Bákan náà kó jẹ́ pé ẹni tí ó wẹ̀ kú àtẹni tí ó máa ràn lọ́wọ́ nìkan ni wọ́n wà ń bẹ̀. So ẹni tí ó wẹ̀ kú yẹn ó láti jẹ́ ẹni tó mọ̀ nípa wíwẹ̀ kú. Bákan náà léyìí tó ga jù ó ní pé ó láti jẹ́ ẹni àfọkàntán, ẹni tá a fọkàntán. Ìdí nu tó fi jẹ́ pé wọ́n ní bàbá àbí bàbá bàbá ló tọ́ sí kó wẹ ọmọ, kó wọ́n wẹ ọmọ wọn, torí pé àwọn ò ní máa lọ sọ nǹkan tó jẹ́ nǹkan àṣírí káàkiri. So ẹlòmíì tí ìbá ti sà wọn, ó lè tẹ̀jẹ́ aláti wo ẹni tó jẹ́ pé ẹni a lè fọkàn sán ni, kì í ṣẹni tí máa sọ̀rọ̀ ọ̀pọ̀ tharthar. Àwọn tó máa ń pè ní bójúrí ká sọ, àwọn èyí ṣe bójúrí ẹnu adákẹ́, bójúrí ká wí ni, gbogbo tó bójú bá rí là sọ. So irú àwọn báwọn ànígbà kan wẹ̀, torí gbogbo tí wọ́n bá rí gbogbo ẹni wọ́n lọ máa sọ. Bákan náà nígbà tí wọ́n bá wá ṣe tán tí wọ́n wẹ̀ kú yẹn, ń àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n á gbìyànjú láti gbé jókòó, wọ́n á sì wá bí bucket láti fi síbi dúbù rẹ̀. So wọ́n á pẹ́sì gbogbo ibi ẹ̀gbẹ́ inú rẹ̀ dáadáa, so that tó bá jẹ mọ́ bí ìtọ̀ àti ìgbẹ́ wọ́n á jáde. Nígbà yẹn wọ́n á fi aṣọ wé ọwọ́ àbí kún lo glove láti fi fọ àwọn ẹ̀gbin yẹn. Tán bá wá fọ̀ tán, ìgbà yẹn ni wíwẹ̀ òkú ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Ó tún máa kọ́kọ́ ṣe náà ni láti ṣe bismillah pẹ̀lú àníyàn lọ́kàn. Kò sí nǹkan kan tó wọ́n sọ pẹ̀lú ẹnu, kò sì sí àdúrà kan pàtó wípé àdúrà tá a máa ṣe nígbà tá a bá fẹ́ wẹ̀ kú. Káwọn ẹlòmíì ọlọ́mọ wọn mọ̀ lọ ṣe tíra àdúrà wíwẹ̀ kú. Nígbà tá a bá fẹ́ fọ ọwọ́, àdúrà tá a ṣe ní, tá a bá fẹ́ fọ ẹsẹ̀, àdúrà tá a ṣe, kò sí nǹkan kan tó jọ báwọn. So lẹ́yìn yẹn òní wọ́n wá ṣe àlùwàlá fún un. Àlùwàlá tó ń ṣe yẹn, wọ́n nígbà tí a bá dé ibi tá a sì ṣe istinshaq àti madmada, ó ní pé a wà cotton tá a rẹ̀ sómi tá a fi nu imú yẹn, a wà cotton tá a rẹ̀ só tá a fi nu àwọn ètè rẹ̀ mọ́ eyín ẹ̀, a ní jẹ́ kí omi ó wọ ẹnu rẹ̀. So lẹ́yìn ìgbà tá a bá ṣe yẹn tá a ṣe àlùwàlá tán, ìgbà yẹn lásẹ̀sẹ̀ wá tó bẹ̀rẹ̀ wíwẹ̀. Ohun tá a máa kọ́kọ́ ṣe ni pé a wẹ̀ orí ẹ̀. Tá a bá fọ orí ẹ̀ mọ́ ọrùn rẹ̀ tán, a wá fọ ẹ̀gbẹ́. Tó bá wù wá, a lè fọ ẹ̀gbẹ́ yẹn mọ́ kó dé àárín, ká tún fẹ ẹ̀gbà agbọ̀n ọ̀tún ẹsẹ̀ mọ́ itan mọ́ ẹsẹ̀.
Ká wá wá sí sáìdì kejì. Tá a bá wẹ̀ sáìdì kejì náà báwọn tán, á wà tọ́nù òkú yẹn padà tí ìwà ikùn rẹ̀ ó dà délẹ̀. Á wà wẹ̀ agbọ̀n ọ̀tún mọ́ ẹ̀yìn hàn, á tún wá wẹ̀ agbọ̀n òsì rẹ̀. Á wà wẹ̀ yẹn lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ẹ̀ omi àti sídìr. Sídìr yẹn ó dáa púpọ̀ jù tí ó bá jẹ́ pé àwọn èèyàn lè máa ṣe ètò rẹ̀ fún orí. Tí ó bá wá rí kán wá nǹkan míì tọjọ́ mọ́ sídìr, ó ní ọṣẹ, yálà ọṣẹ tí ó bá dáa jù, irú àwọn ọṣẹ tó lóòórùn yẹn. So wọ́n á fi sí so that wọ́n á fi wẹ̀ kínní yẹn. And then a sọ pé síwájú rẹ̀ wọ́n á kọ́kọ́ tẹ́ nǹkan láti fi bo àlàáwòrán rẹ̀. So ńgbà tó bá débi àlàáwòrán rẹ̀, orí aṣọ yẹn ni wọ́n ti máa fọ gbogbo tí wọ́n bá fọ, àyàfi tí ẹ̀gbin bá wà lójú ara ẹ̀ gangan. So lẹ́yìn ìgbà tó bá wá ṣe yẹn tán, wọ́n wá wá aṣọ míì tí wọ́n fi rọra nu ara rẹ̀. But àwọn afa àwọn ṣe ìyànjú láti gbé gbogbo yíyí tá a máa yí òkú padà aláti máa ṣe ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, gbogbo nǹkan tá a máa ṣe fún un. Wọ́n ṣe kí wa lójú láti máa ṣe bí press up fún àwọn oríkèé rẹ̀ kó má gan, kó má tètè gan, á máa ṣe. So lẹ́yìn ìgbà bá wà wẹ̀ tán, ta tí anu ara ẹ̀ tán, á wà mú aṣọ láti fi bò ó síwájú kó tó wá ṣe alkafan. So wíwẹ̀ kẹ́yìn, á fi kàfúr sí. Kàfúr yẹn wọ́n ń pè ní saffron ní èèbó, gẹ́gẹ́ mo ṣe rí bóyá láti kàfúr náà làwọn náà lò tó ń fi pè ní saffron. Wọ́n tún fún lóko míì, bẹ́ẹ̀ tí ó bá wá sí, a lè lo tùràrí náà. Mo rò pé eléyìí ni sísókí. A sì ti sọ̀rọ̀ àwọn wo ni wọ́n wẹ̀ òkú nínú ọkùnrin àti obìnrin náà. Sunna ó ní kí a ṣe alkafan ká ṣe ní mẹ́ta, gẹ́gẹ́ bí a ó ṣe wá sọ ọ̀rọ̀ rẹ̀. Hadith ẹlẹ́ẹ̀kejì ó ní àfi hadith Abdullahi ibn Abbas. Ó ní baynama rajulun waqifun bi Arafati. A ó tú hadith náà torí yẹ láti mọ́gbára wa lásìkò. Agba hadith náà wá láti ọ̀dọ̀ Ibn Abbas. Ó ní nígbà tí ọ̀rọ̀ arákùnrin kan tó dúró bí Arafa, ní Arafa, lórí nǹkan ọ̀gùn rẹ̀, idh waqa'a an rahilatihi, ló bá ṣubú látòrí nǹkan ọ̀gùn náà. Yálà ó lè jẹ́ pé ràkúnmí ni àbí kẹ́tẹ́kẹ́tẹ́. Nígbà wá ṣubú yẹn, ọrùn ló mú lọlẹ̀. Bó ti ṣubú yẹn náà ló kú at spot. Idh waqa'a ala rahilatihi, ó ṣubú láti orí nǹkan ọ̀gùn rẹ̀. Faqasa'athu, fawaqasathu, ó ní ọba kan ọrùn ẹ̀, ló bá kú. So faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ní anabi sallallahu alayhi wa sallam bá sọ pé aksiluhu bima'in wa sidrin, ẹ wẹ̀ pẹ̀lú omi àti sidir. Wa kaffinuhu fi thawbayni, ẹ ṣe alkafani rẹ̀ nínú aṣọ méjì. Riwaya mi, fakaffinuhu fi thawbayhi, ẹ ṣe alkafani rẹ̀ pẹ̀lú aṣọ rẹ̀ méjèèjì. Ohun tá a sì mọ̀ pé àwọn ẹni tó bá wà nù haram yóò ro ìró, yóò sì tún fi ọ̀kan bora. So bóyá aṣọ yẹn wá ní kí wọ́n fi ṣe lìkáfà ní ẹ̀. Wala tuhannituhu, ẹ má ṣe fi tùràrí kankan, hunut, ẹ má ṣe fi sí ara ẹ̀. Wala tukhammiru, ẹ sì má fi bakhur, tùràrí ló náà, ẹ má fi sí ara ẹ̀. Wa afwan, wala tukhammiru ra'sahu, ẹ má bo orí rẹ̀. Fa innahu yub'athu yawma al-qiyamati mulabbiya, torí pé a gbèdìde lóòjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, Òun máa ṣe talbiya, labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik. Nítorí wọn máa ṣe nígbà tó bá dìde láti kábàrí rẹ̀. Wa fi riwayatin wala tukhammiru wajhahu wa ra'sahu. Riwaya mi, ẹ má bo ojú rẹ̀ àti orí rẹ̀. Qala al-musannif, àfọ onítìrà oní alwaqsu kasru al-unuq. Wa alwaqs níbi tó ti sọ pé fawaqasathu, ẹni pé ọrùn rẹ̀ kan. Now àwọn masáìl tó wà nù hadithi ó ní pé ọ̀rọ̀ anabi sàlám tó ní ọ̀rọ̀ hadithi náà tó ní bayna rajulun waqifun bi Arafa, nígbà tí arákùnrin kan tó dúró ní Arafa, idh waqa'a an rahilatihi, tó sì ṣubú láti orí nǹkan ọ̀gbun ẹ̀, fawaqasathu, ló wá ṣubú, ló wá kán lọ́rùn. So nínú riwaya Bukhari, fa aqsa'athu, gbogbo ẹ̀ láfàzí kan náà, ìtumọ̀ kan náà ni, kò sí ìyàtọ̀ nínú ẹ̀. So changes of weight kò lè mú ìyàtọ̀ bá àdìsí náà torí pé ìtumọ̀ kan náà ni wọ́n ní. Ìksìlúhù bima'in wa sidr, ẹ wẹ̀ pẹ̀lú omi àti sidr. Níbí ó fi hàn pé n ta fẹ́ ni kó jẹ́ pé a fi sidr sínú omi láti wẹ̀kú, àti pé ẹni tó wà nù harami òun náà á wẹ̀ gẹ́gẹ́ bí a ti ń wẹ̀ òkú yòókù náà. Ẹni tá kì í wẹ̀ ó ní ẹni ó bá kú tó wà nù ogun tó ń jagun ẹ̀sìn, eléyẹn ni a ò ní wẹ̀. Ṣùgbọ́n ẹni ó kú pẹ̀lú harami á wẹ̀ gẹ́gẹ́ bí a ti wẹ̀ òkú yòókù náà. Bákan náà a rí pé asidiru laysa min jinsi tib, sídìrì yẹn òun yẹn ṣe tùràrí, bó tilẹ̀ jẹ́ pé òun náà ní òórùn tó dùn, ṣùgbọ́n òun hikma tó wà ń bi ká fi sínú omi kì í ṣe tùràrí. Hikma tó wà ń bẹ nítorí pé láti jẹ́ kí omi yẹn ó dàbí ọṣẹ, ó máa ń rọra ń hó, ó sì máa ń kó ìdọ̀tí náà. Bákan náà torí pé ẹni ó wà nínú haram tó yẹ pé sídìrì yẹn ó lóòórùn tùràrí ni, kò ní jẹ́ pé yóò tọ́ láti fi wẹ̀. Naam. Wa kaffinuhu fi thawbayn, ipe ẹsẹ̀ alkafani rẹ̀ nínú aṣọ méjì, gẹ́gẹ́ bí a ti sọ pé wọ́n ní riwaya mi wá pé fi thawbayn. So tí a bá ní fi thawbayn, èyí ni pé àwọn aṣọ harami méjèèjì tọwọ́ ó ní ẹ fi ṣe alkafani. Tí a bá sì ní fi thawbayn, èyí ni pé aṣọ míì gan tí kìí ṣe aṣọ harami rẹ̀ a lè lò náà kọ́sá ti jẹ́ pé méjì ni. So eléyìí fi hàn pé ẹni ó wà nù harami òun tiẹ̀ aṣọ méjì la lò láti fi ṣe alkafani rẹ̀, a sì ní bò ní ojú àti orí. So eléyìí fi hàn pé ó pa dandan ká ṣe tẹkfíìnù ẹni ó kú, láti fi bo ẹni ó kú pẹ̀lú alkafani. Àwọn afáàní ọ̀ràn yẹn ni, bó tilẹ̀ jẹ́ pé àwọn míì ní fardu kìfáyà ni. Ìdínú tí Ibn Mulaqqin ó ní alkafanu lilmayyit wa ghasluhu wa salatu alayhi wa dafnuhu wajib. Ká wẹ̀ òkú, ká fi alkafani sí, àbí ká gbé lọ bò, ó wájìbí ni, ọ̀ràn yẹn ni, ó pa dandan. Àmọ́ shahidul ma'araka, ẹni ó kú nínú ogun, òun tiẹ̀ ọ̀rọ̀ tó hàn jù ni pé la yughassal, a kì í wẹ̀, wala yusalla alayhi, a kì í kírun sí la. Gẹ́gẹ́ bí Anabi sallam ti ṣe ní orí àwọn shuhada Uhud, ó ní zammiluhum fi thiyabihim, ẹ bò wọ́n pẹ̀lú aṣọ wọn tí wọ́n kú pẹ̀lú ẹ̀. Náà bákan náà àwọn àfáàní lìkáfàní yẹn òun la kọ́kọ́ ṣe síwájú ogún àbí gbèsè, torí pé òkú nígbà tó wà láàyè, ẹni tí òru wọ aṣọ tó sì lówó kan tí ó fi ra aṣọ tí gbèsè sì wà lórí ẹ̀, èwo ni ó kọ́kọ́ ṣe? Ó láti kọ́kọ́ bo ìhòhò rẹ̀ náà síwájú kó tó San gbèsè. So sísan gbèsè ó wá lẹ́yìn bíbo àlàáwòrán ni. Bẹ́ẹ̀ náà nígbà tí ó bá kú tán, bíbo lára ó síwájú ká tó san gbèsè ẹ̀. Wọ́n ní ìdínú tí Ànábì sàlẹ̀ wò fi béèrè bọ́yá ẹnìkan ó jẹ ẹnìkan gbèsè tó ní ẹbò kẹwẹ́ kẹbò mọ́lẹ̀. So èyí ń fi hàn pé ó ní nǹkan àkọ́kọ́ síwájú kó tó di pé a máa béèrè bọ́yá ẹnìkan ó jẹ gbèsè èèyàn àbí nǹkan kan báyìí. Naam. Ọ̀rọ̀ rẹ̀ tó ní wala tuhannituhu wala tukhammiruhu, ẹ má ṣe fi tùràrí sí lára, ẹ sì má bo orí ẹ̀. Wọ́n ní eléyìí ni ẹ̀rí tó fi jẹ́ pé ẹni tó bá wà nù, tó bá kú nínú harami ẹ̀, a ní a kì í bò lórí, àì bo orí ẹ̀, a sì ní fi tùràrí sí lára, torí pé ìdájọ́ rẹ̀ ìdájọ́ ẹni tó wà nínú harami náà ni up till now. Ẹni ó wà nínú harami kò ní fi tùràrí sára, òun náà sì ní bo orí, kò ní borí ẹ̀. Bó lè jẹ́ pé kò sí ẹ̀rí kan pé láti má bo ojú rẹ̀. Eléyìí ló fà tí ìyapa ẹnu fi wà lọ́dọ̀ àwọn olùmọ̀ pé ẹni ó kú sínú harami tá a fẹ́ gbé lọ bò, sáwàá fi ojú ẹ̀ sílẹ̀ ni tí ẹ̀ pé ó yí. Àwọn kan ní aláti bo ojú ẹ̀, orí ẹ̀ nìkan là ní bò, torí pé tá bá ní ìdájọ́ rẹ̀, ìdájọ́ ẹni ó wà nù harami ni. Ẹni ó wà nù harami kò sí aburú fún láti bojú. Ohun tí a fẹ́ ni kó bo orí rẹ̀. Wallahu a'lam. Ọ̀rọ̀ rẹ̀ tó ní fa innahu yub'athu yawma al-qiyamati mulabbiyan, eléyìí fi hàn pé gbogbo ẹni ó bá kú lórí iṣẹ́ rẹ̀ kan, orí irú iṣẹ́ rẹ̀ náà lágbèjìdé lóòjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama. Ẹni ó bá kú tí ń ka Qur'an níjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, tó bá dìde látinú alkabari rẹ̀, Qur'an náà ni ó máa kà. Ibn Battal ó ní fi dalil ala anna man shara'a fi amali min amali ta'at, wípé ẹnikẹ́ni kan tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ kan nínú àwọn iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ká ṣe, wa sahhat fihi niyyatuhu lillah, tó sì pé àníyàn rẹ̀ ó ṣe torí Ọlọ́run ni, wa hala baynahu wa bayna tamamihi, kò wá lè parí iṣẹ́ náà tó ń ṣe, ó wá jẹ́ pé ikú ó di lọ àti parí iṣẹ́ náà. Fa inna ar-raja'a qawi anna Allaha qad katabahu fil akhirah min ahli dhalika al-amal. Ó ní pé ohun tí ó fi hàn ní pé Ọlọ́run ti kọ́ sínú àwọn tí ń ṣiṣẹ́ yẹn lóòjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ẹni ó kú lórí àwẹ̀ yóò dìde, á kọ sínú àwọn tí máa ń gbà àwẹ̀, torí pé orí àwẹ̀ yẹn ló kú sí. So bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni ó bá kú sórí iṣẹ́ ẹbu, ìjọ àwọn oníṣẹ́ ẹbí náà lágbèdìde sí. Ọlọ́run ọba kó ṣọ́ wa. Ìdí ni táwọn bàbá wa fi máa ń sọ pé Ọlọ́run ti ẹ jẹ́ kí iṣẹ́ rẹ̀ kíkú ọkásẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n àníjọ́ ka mọ́ wa lọ, a máa ṣiṣẹ́ rẹ̀ náà ni tí ikú ó fi dé, a wà jìnnà sí iṣẹ́ ibi. Ọlọ́run ọba kí ó fún wa ní agbára àti jìnnà síṣẹ́ ibi, kó fún wa ní agbára àti máa ṣe rere. Ọlọ́run ní wa man yakhruj min baytihi muhajiran ila Allah wa rasulihi thumma yudrikuhu al-maut faqad waqa'a ajruhu ala Allah wa kana Allahu ghafuran rahim. Ẹni ó bá jáde nílé ẹ̀ tó ń ṣe hijira torí Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, tí ikú wa bá lójú ọ̀nà, ládàá rẹ̀ Ọlọ́run ti ṣe lọ́yàn ọ̀ranyàn lórí ara rẹ̀ pé wọ́n ó fi ládàá ní ó ṣe hijira. Ibùn gan bí o tiẹ̀ tí kú, kó tẹ̀ kọjá pé ìlera ni ò ní láti fi ṣiṣẹ́ tí máa ń ṣeun, tó bá dásìkò tí máa ṣe, Ọlọ́run ní kí àwọn màláíkà ó kọ́ pé ó ṣiṣẹ́. A ó rí i pé Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ wa gan. Tí a bá jẹ́ tí ma ìdínú tí Ànábì sàlám sí pé iṣẹ́ tó dáa jù lọ́dọ̀ Ọlọ́run àdùwọ́mùhà, èyí téèyàn máa ṣe tí kìí fi lẹ̀. Torí pé téèyàn bá ń ṣe nǹkan tí kìí fi lẹ̀, so tí ò bá tiẹ̀ wá ráyè àti ṣe ń jọ́ kan àbíjọ́ méjì àbọ̀sẹ̀ kan àbọ̀sù kan, tó bá ti jẹ́ pé n tó di lọ́wọ́ yẹn ohun tó tọ́ ṣẹ̀ríà ni, a máa kọ́ fún un. Tó bá ti tásìkò náà pé ń ṣe, a máa kọ́ ládàá fún un.
So Ọlọ́run kó ṣe wá ní ẹni tí ṣe rere. Bó tilẹ̀ jẹ́ pé àwọn masáìl tó kù nínú àdìsí náà, ṣùgbọ́n àsìkò ti tó. So á dànù dúró lórí ẹlẹ́ ohun tó bá kù lára yẹn lórí ẹ̀ ní ìgbà míì tí Ọlọ́run bá tún fún wa ní àǹfààní àti jókòó, á máa parí ẹ̀ insha Allah ta'ala. Èyí tá a ṣe tó ṣe déédéé, Ọlọ́run kó fún wa ládẹ̀. Èyí tá a ṣàṣìṣe, Ọlọ́run kí ó forí ẹ̀jẹ̀ wa. Wasalaamu alaykum wa rahmatullah.
Mo ní student kan tí ń lọ sí side òkú yẹn, student ni wọ́n á lọ l'accident lójú ọ̀nà, kò lè ẹsẹ̀ gbé gbogbo ara ẹ̀ pieces.
Now,
Wọ́n sá insist pé wọ́n á gbé wá sí Àbújá, wọ́n á sí wọn ò sí wọn ò fún ara ẹ̀, wọ́n kàn sí direct. Then ìkejì, ẹni tí ó wẹ òkú yẹn, sóun náà lè participate níbi sọ̀rọ̀ láti jẹ́ láìsàn tó ní pé wọ́n bá kí òkú sí.
well, ala kulli hal, ẹni tí ó kú ní ibì kan tí ara ẹ̀ pieces, gbogbo ń tá a bá lè ṣàjọ ní ara ẹ̀, so tí ó bá lè ṣe é ṣe kí a wẹ̀, tó wá pé àwọn páàtì tó pọ̀ jù ńlá rí, tó bá lè ṣe é ṣe ká wẹ̀ wọ́n, á wẹ̀ wọ́n. Tí ó bá lè ṣe é ṣe, kò sí aburú nù ẹ̀. Àwọn afáàní wọ́n ṣe tayammum, ẹni pé ẹni tí ó wẹ̀kú yẹn á fọwọ́ kan èèpẹ̀, á fi ra àwọn kìnní yẹn lára gẹ́gẹ́ bí ìgbà tó ṣe tayammum fún wọn. Ṣùgbọ́n aláti kírun sí àwọn páàtì yẹn lára síwájú ká tó lọ sin. But ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni ó wẹ̀kú sóun náà lè tẹ̀lé wọn lọ sí orí tẹ́ láti lọ jẹnáìzà? Bẹ́ẹ̀ ni, ẹni ó wẹ̀kú òun náà lè participate láti kírun sí òkú lára àbí láti tẹ̀lé wọn lọ sí orí tẹ́. Bóyá ìdí tẹ́ fi béèrè ni pé wọ́n ní ẹni ó wẹ̀kú kó wẹ̀, ẹni ó bá gbé kó ṣàlùwàlá. Ala kulli hal, à ń bọ̀ wá sọ ọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó fi ń hàn jù nínú ọ̀rọ̀ àwọn olùmọ̀ ni pé kì í ṣe ọ̀ranyàn, torí pé wíwẹ̀ kú yẹn tí kì í bá ti ṣe pé èèyàn bá fọwọ́ kẹ̀gbin, kí ni tí ó mú yẹn wẹ̀? Ṣé ìwẹ̀ kíláwì ìwẹ̀ pé èèyàn wẹ̀ pé èèyàn náà láti wẹ̀ ìwẹ̀ òkú nìyẹn, àbí wẹ̀ jánábà, àbí kí ni? So ìtàwọn afa sọ ni pé kì í ṣe tí ó jẹ́ ọ̀ranyàn, mustahabbi ni. Téèyàn bá wẹ̀ tó bá ṣàlùwàlá, tóun náà bá wọn kírun sí òkú la, kò sáburú. Ẹni ó gbé òkú, bó bá tẹ̀ jẹ́ pé bóyá nígbà tá a gbókù dé orí tẹ́, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ wá kírun, tó ń láǹfààní láti ṣe àlùwàlá láti lé, ó wá gbé òkú yẹn ní àìdá àwọn gbé sínú mọ́tò àbí wọ́n sọ òkú kalẹ̀. So gbogbo yẹn kì í ṣe pé ó já àlùwàlẹ́. Tó bá pé ọwọ́ rẹ̀ wá kan ara òkú, tó bá ní àǹfààní láti rí omi àlùwàlá, kó sàlùwàlá, òun náà mustahabi ni, kì í ṣe ọ̀ranyàn. Allahu alam. Náà, alaikum salam.
Ǹjẹ́ bóyá pé irú situation tó jẹ́ pé kò sí omi, ó sì ti kú, ṣé èèyàn lè ṣe tayammum
Ṣe tayammum láti fi kírun sókù la àbí?
láti tí ò sómi tí wọ́n fi wẹ òkú,
Ok.
irú ṣé wọ́n lè ṣe tayammum?
Sáà lè romi? Ṣé a lè ra omi?
Ìtàwọn tí a bá ti sọ.
Tí ó bá sí omi, sáà lè wá ìtara?
Kì í ṣe pé èèyàn travel, tó jẹ́ pé environment téèyàn wà ní.
Kò tẹ́ sómi pẹ́ẹ̀pẹ́. Tí ó bá tó bá wá ṣẹlẹ̀ pé kò sómi pẹ́ẹ̀pẹ́, ohun tá a ṣe náà ni tayammum tá a mẹ́nubà yẹn. Ohun tá a máa ṣe fókun yẹn náà ni tayammum tí a mẹ́nubà. Tó bá tiẹ̀ tí ó bá tiẹ̀ wá sómi pẹ́ẹ̀pẹ́ láti fi wẹ̀, ẹni tí yóò wẹ̀ yẹn yóò ṣe tayammum bá bóun ṣe máa ń ṣe tayammum, yóò fọwọ́ kanlẹ̀, yóò fi bọ́jú ẹ̀, yóò sì fi pa ọwọ́ ẹ̀. Khalas. Wọ́n wá ṣe èdè káfà ní fún wọn lọ gbé wọ́n. Wa alaikum salam. Wa iyyakum.
Ìbéèrè ti tèmi ní ọ̀rọ̀ mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé ṣé òkú lè sọ àsọ́lẹ̀ pé tó tí òun bá kú o, aṣọ tóun fi ṣe hajj òun ni kí wọ́n fi bo òun, pé tó aṣọ òkú, aṣọ tóun lò ní àràfá náà ni kí wọ́n fi ṣe, wọ́n fi gbé. Ìkejì ni pé sídìrì tí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, Ewé ni àbí èso? Bí ká sọ pé ewé bá ní ewé ròdúró o. So then lastly ni pé ẹni àwọn màlẹ́kọ̀ sọ̀rọ̀ àbíkú ní iwájú àjọsílà. Àwọn kan tó wá máa ń pera wọn pé ìdílé ànábì ni àwọn, níbo làwọn yẹn tí wọ́n ti wá?
Ìbéèrè àkọ́kọ́ ni pé ẹ lè ṣàtọ́lẹ̀ wípé aṣọ tí kò sí aburú nínú ẹ̀, ẹ lè ṣàsọ́lẹ̀ pé aṣọ tí wọ́n fi bòun ni, yálà aṣọ tó fi ṣe ara mi ni àbí èsè aṣọ tó fi ṣe ara mi. Àrínú àwọn sàhábà àtàwọn àtàbíìn tó yẹ pé síwájú kún tó kú, àwọn náà rán yàn lọ́jà pé ẹlẹ́bàá ń ra àlìkáfà ní ìmí wa. Kò sí aburú kéèyàn ó ṣe àsọ́lẹ̀ pé tí ń bá kú ntẹ́ fi sinmi ni, kò sáburú nù ẹ̀. Sayyidina Abubakar òun gan fún rẹ̀, òun ló rán ló aṣọ tí òun wọ̀ nígbà tí òun ń ṣàìsàn yẹn, òun náà ni kí wọ́n fọ̀, kí wọ́n wá wá aṣọ méjì kún kó jẹ́ mẹ́ta kí wọ́n fi bò ó. Ọmọ rẹ̀ Aisha radiyallahu anha àwọn ẹgbẹ́ eléyìí ti gbó, ó ní ṣe bí ẹni ó wà láàyè ló nídìí aṣọ tuntun ju ẹni ó ti kú lọ. Ẹni ó ti kú tá a faṣọ tuntun bò, kí ni tí ó ṣẹ́kù lára aṣọ tuntun ọ̀hún gan fún rẹ̀? Ṣe bí yẹ̀pẹ̀ ni yọ padà wá jẹ́ náà ni, ilé ó padà jẹ́ ni. So that is it. Kò sí aburú kéèyàn ó sàsọ́lẹ̀ pé aṣọ báyìí òun ní kẹ́ fi bò mí. À ń bọ̀ wá sọ̀rọ̀ láti lórí alkafani insha Allah ta'ala. Náà ẹlẹ́ sídìr, ohun tí àwọn àfáà sọ ó ní hikma sídìr ó ní ọṣẹ, torí pé ó máa ń jẹ́ kí nǹkan ó má ni bí ò tiẹ̀ hó, ó ní bí tí bí ó ní nǹkan kan bí alum. Tẹ́ bá mọ alum, ẹ rí i pé alum máa ń kó ẹnu tó gẹ́gẹ́ bí ẹ̀ ló ṣe máa ń ṣe sí ara. So n tó sì tún lè ṣe yàtọ̀ sí sídìr yẹn ò ju ọṣẹ lọ. Wallahu alam.
Then àwọn family ànábì.
Ala kulli hal, fámílì èèyàn ohun tí a mọ̀ náà ni pé wọ́n máa ń tàn, but ó nígbà kan tó yẹ pé ẹ̀ ní lè mọ̀ wọ́n mọ́. Kò sí kanú wa tó lè sọ pé òun mọ àwọn bàbá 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 rẹ̀ lọ́nà mẹ́wàá. Bọ́ bá tiẹ̀ ń kọ́ lẹ̀, ó lè bá lórí ìtàn. Ní ìsìn nígbà tán bẹ̀rẹ̀ sí to àwọn ọba ilẹ̀ Yorùbá tán ti jọba rí, ìyapẹnu ó bẹ̀rẹ̀ sí wá, àwọn kan ní eléyìí wádìí síwájú eléyìí, àwọn ọba nu o, káwá pé àwọn ọmọ àrọ́mọdọ́mọ níbo lẹ fẹ́ kà wọ́n sí? Ṣé wọ́n wá lámì? Ibi tí ọ̀rọ̀ ti wá lọ́dọ̀ àwọn àfáàní pé ẹ̀mí kankan ò sí tá a fi lè dá pé lágbájá báyìí ó wà nù àrọ́mọdọ́mọ anabi sallallahu alayhi wa sallam. Orí ètà àbámọ̀ tá a lè kà òun náà lọ́ mọ. Èyí tá a bá mọ̀ ó ti tán. Gbogbo ẹni tó máa ń sọ pé òun àrọ́mọdọ́mọ ni kó mẹ́rin wá. Tó bá tiẹ̀ wá lóun àrọ́mọdọ́mọ anabi ní sallallahu alayhi wa sallam, ṣé ó jẹ́ nǹkan bàbàrà ní? Ṣé àwọn àrọ́mọdọ́mọ anabi sallallahu alayhi wa sallam, ṣé wọ́n ní ipò kan pàtó ju tí wọ́n bá ṣe lọ? Àwọn náà tí wọ́n bá ṣe òun náà ni wọ́n lọ gbàǹjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, kò sí ipò kan pàtó tí wọ́n ní. So àwọn èyí tí a mà òun náà la mà. Àwọn èèyàn náà sì ní tí a múṣẹ níbi òfin Ànábì sàásánà pé ká fẹ́ràn àwọn ìyáálé òun, ará ilé òun. But èyí tá a mà tó ń claim how many years now téèyàn ní òun àrọ́mọdọ́mọ ànábì ni láti Nàìjíríà, Fúlàní, àbáwúsá àbí Yorùbá, bó láti fẹ́ prove pé àrọ́mọdọ́mọ ànábì ni? A lè prove ẹ̀, torí pé ànábì ṣe Fúlàní, ànábì sì ṣe Yorùbá, Arab lànábì. Bóòlù wa ti wá dọ́bọ̀rọ̀ àrọ́mọdọ́mọ ànábì sallallahu alaihi wasallam? So ibi tí problem wà nù, àwọn èèyàn sàn claim rẹ̀ náà ni. Na wallahu alam. Wa alaikum salam.
Àwọn kan wà tó pé tí wọ́n bá ṣe kábàrí lóru kábàrí ẹ̀rí tí wọ́n kọ àwọn kí oríṣiríṣi lórí ẹ̀, tí wọ́n kọ àwọn oríṣiríṣi sí eléyìí bá ṣẹ̀ríà.
Sórí alkafani, bẹ́ẹ̀ ni, kò tọ́ súnà pẹ́ẹ̀pẹ́, kìí ṣe tó dáa ní, bídà ni. Àwọn ẹlòmíì wọ́n kọ alukur'an, aya alukur'an sí Àwọn ẹlòmíì gan wọ́n lè kọ lẹ́tà gan, wọ́n lè kọ lẹ́tà. Wọ́n sọ sínú kábàrí òkú àbí ibi tí wọ́n bá ti wọ́n fi sínú aṣọ. Àwọn ẹlòmíì wọ́n kọ Ayatul Kursi. Àbórí àwọn nǹkan tó jọ mọ́ kàn máa kò sí eléyàn kò tọ́ súnà pẹ́ẹ́pẹ́. Haramu ni a gbọ́dọ̀ ṣe. Bígbà téèyàn tiẹ̀ ń téèyàn fi téèyàn rí ẹpẹrẹ ọ̀rọ̀ Ọlọ́run ni. Èèyàn ọ̀pọ̀rọ̀ Ọlọ́run lé pẹ́ẹ́pẹ́. Torí pé ẹni ó ti kú kò sí téèyàn fẹ́ ṣe láǹfààní fún mọ́. Gbogbo ẹni ó bá ti kú ntànàbí ní inqata'a amalu, iṣẹ́ rẹ̀ sì ti pin náà nù. Kò síṣẹ́ mi tí ó ṣe láǹfààní mọ́ àyàfi àwọn tí anabi sàlám kàkalẹ̀ ntọ́ bá yẹ lẹ́yìn yẹn kò lè sòkú láǹfààní mọ́. Wallahu alam. Wa alaikum salam.
Gẹ́gẹ́ bí àwọn àfáà sọ pé sàárè tó bá tó dáa kó máa sìyàn sí tó ń gbọ́n lọ sórí iṣẹ́. Wọ́n wá pé àwọn tó yẹ pé wọ́n ti sin sílẹ̀ sìn, ṣé kí ni advice pẹ̀lú ṣé kí wọ́n fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ni àbí kí wọ́n bá tún òkú, wọ́n bá tún òkú, ṣé ó dáa kí wọ́n rẹ́ sàárè pa ni kí wọ́n concrete orí ẹ̀ pa ni?
Well,
Wọ́n plaster gbogbo orí ẹ̀ sílẹ̀.
hey. Well, à ń bọ̀ wá ṣe ọ̀rọ̀ lórí alkafan, à ń bọ̀ wá ṣe ọ̀rọ̀ lórí gbígbé òkú lọ sórí tẹ́, sísin òkú gan fún rẹ̀. À ń bọ̀ wá ṣe ọ̀rọ̀ lórí báwo la ṣe sin òkú. A sì ń bọ̀ wá sọ̀rọ̀ lórí àwọn tọ́jọ́ mọ́ ṣẹ̀ríà nínú orí tẹ́ gangan fún rẹ̀. Bákan náà, báwo la ṣe fẹ́ kí orí tẹ́yìn orí yóò dàbí ìgbà tó yẹ pé a kàn ṣe repetition ni. So inshallah ta'ala, tí a bá dórí topic yẹn, a ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ inshallah. Tó Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah.